Ní next week lágbára Elédùà. Ẹ já farabalẹ̀ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ lẹ́nu fún gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á gbọ́.
Ẹ bá ti ń gbọ́ mi. Ọmọ Yorùbá, ó ń rúgbó bọ̀. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ listen gbọ́rọ̀ yìí.
Urhobo people say Salakprenu Pekujangma. This story wey I wan tell una so, suppose to enter movie. E go be like say na movie I dey put the story, but na wetin dey happen for this our country. This country don go. If una fit see buyer, make una just look for buyer. Make we sell this country, because this story wey I wan give una so, even you, you go dey talk say, "Parara, you don start again, your story too dey strong o." Una know say most of the crime wey dem dey commit, wey armed robber go attack people or dem go kidnap people, una know say some of the people na inside prison dem dey stay.
Ṣé ń gbọ́?
Na this story now I go tell you. On the 3rd of January this year, for Benin, some armed robbers attack young guy. Young guy like that. Thief laptop, phone, even him condom. From there, they come tell am make he transfer, they come see money for your account.
N tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lẹ́ ń gbọ́ yẹn.
4 million to one PalmPay account. The guy come transfer. And they rob the guy. They carry gun o. These people too carry gun. When I'm the gun, you no be here. Bail up, do hey. And the guy transfer. From there, the guy say, "No, this account wey transfer this money to, They fit track am, maybe we fit catch."
Another story. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà lẹ tó ń gbọ́
The guy come go area command for Benin.
Orílẹ̀-èdè.
They do, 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 they no fit dey track. Na there they come call Ekpa, our guy wey they call Shaba. Inana dim, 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 they come for am, dim, dim. Na Shaba be this, one of the police wey dem say tracking. If your person dey die, even you go one place, you go track am come outside.
Ṣé ń gbọ́?
As they reach there, they say, "Abeg o, we need help o."
Tí mo máa ń sọ fún yín nípa àṣẹ àwọn ọlọ́pàá míì nìyẹn.
As dem dey track, where the person dey? The person dey my area, Udu, Udu Road. Na there dem come take catch who get account. How you take get 4 million wey dem send to you on the 4th of January? And then the girl start to confess.
Oṣù yìí nìyẹn o.
Now listen to this place o, because girls, anybody una wan date online, una wan see online, no be everybody wey dey follow you dey shout online say, "I dey here, I dey here," na dey there. The girl say meet this boyfriend for online, dem don dey shout o. The guy say e dey US, e dey into work, dey employ people, dey do business. Say so e no too dey trust some of the workers, make the girl help am open account for am, PalmPay. The girl na stupidly come use her details open for boyfriend. The guy sef come send another girl come take the ATM. So when dem send the 4 million now go give the girl, na there come tell the girl say send 300 to this account, send one point something to this account, send like this to this account. Na the girl come send. Na dem say, "Ah, so you no know the guy?" Say no, the guy tell am say e dey US. And the guy no dey US, e dey Okere prison for Warri.
Ṣé ń gbọ́?
People dey prison, na dey do all these things so. Now dem say, okay, make dem track those accounts. And then dem come start to track all the accounts. As dem dey track am, all the people wey dey get the account dey inside prison. The thing dey show prison, prison, Okere. Because we call our own Okere, Okere. Ah, inside prison. Now dem say, okay, yeah, make dem start to dey track the account. Dem come see numbers. From there, dem come dey track the number. Dem come dey see for the prison, dem dey call some kind number every week or twice a week. The numbers, dem go dey call that person. "Where are you? Come." And dem go trace the person. As dem reach there, the person na Okombo, which is Okpo Miliki. Okpo Miliki, Okpo Miliki say, "Ah, no be criminal, eke ware me twa." You understand now? No be everything dem dey put. You understand? So, okay. How this number dey call you? Who be this customer? I say, "Na a customer for prison o." Okpo Miliki sef o, na wetin everywhere una get customer inside prison, dem dey go service. He say na their special customer wey dem dey service for prison. Wo do prisoners. If you carry reach there, you fit know the prisoner. I say, "Fuen." And dem handcuff Okpo Miliki, carry condom, everything. Oh yeah. As they reach prison, and the girl just dey enter, the girl just point say, "Ah, see one of them here." And then they come say, hold them. Then the main one wey commit the crime, prison officer no gree bring am, they go hide am. That one dey for life sentence. From prison, e go comot, go thief.
Then come back. Sometimes they stay 2 days, 3 days, then come back, come enter prison. This one na wetin dey happen for your country wey dem dey call Nigeria. So the people wey thief the guy, tell am make transfer 4 million, all of them, dem be prisoners.
They are inside prison.
So they go dey come outside. You see say corrupt prison officials go allow dem come outside go commit crime, come back open for them. When dem even reach there, you see wetin dem dey eat: bottle water, dey shoe well, dey wear jeans. Na so okpo miliki dey enter, dey enter. Common 1 hour wey people dey do, dem dey do 2 hours. Ìwà ìkọ́ yà bread. This one na wetin dey happen for our Okere prison. Nigeria is gone. So Nigeria Senate or whoever dey in charge of prison, this one na wetin dey happen for Warri prison. If una feel say I dey lie, see the office.
Ẹ ó tó bá yẹn, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Warri prison. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Very Dark Man tú àṣírí kan lórí ọ̀rọ̀ prison? Gbogbo yín lẹ sọ pé ó lè rí bẹ́ẹ̀ o, ó lè má rí bẹ́ẹ̀ o, ó lè má rí bẹ́ẹ̀ o, ẹ kinní kan ṣe kinní kan o. Wọ́n fẹ́ da ọ̀rọ̀ yẹn lé Very Dark Man lórí. Country yìí ò lórí irun gidi. Wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́, a sì ìlú yá, a sì ayé wá. Nàìjíríà la sì yà, a sì Nàìjíríà yà, a sì ayé wá rárá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Tí Nàìjíríà tí wọ́n bá ní Nàìjíríà happen síyàn, ayé ń tọ́ ti bàjẹ́ tán pátápátá nìyẹn. Ayé ń tọ́ ti bàjẹ́ Now, ẹ dákun, nínú prison tí prison kan lẹ gbọ́ yẹn o, ẹ wo gbogbo prison tó wà ní gbogbo Nàìjíríà pátápátá.
Ẹ máa gbọ́ o.
Gbogbo ní tẹ́ ẹ bá rí níbì kan, wọ́n ń ṣe é bòmíì náà o. Kì í ṣe ibi tó pin sí lẹ ti gbọ́ yẹn o. Now, and that is the Nigeria tí gbogbo wa sọ pé yóò dáa, yóò dáa, yóò dáa.
Ẹ bá mi share ẹ bá mi share fídíò yìí.
That is the Nigeria tá a máa gbé lórí number one citizen, ẹni tó ń ṣèjọba lórílẹ̀‐èdè. Ẹ dákun torí Ọlọ́run, kí ni ẹni tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè ṣe lè dictate nǹkan tó ṣẹlẹ̀ yìí? Tó bá yá, ẹ̀yin kan mọ̀ bú àwọn ọlọ́pàá. Mo sọ fún yín pé kì í ṣe gbogbo ọlọ́pàá lólórí burúkú, àwọn ọlọ́pàá olórí ire pọ̀ gan rẹpẹtẹ. Ẹ wo ọlọ́pàá, wọ́n ti gbé lọ bìkan, wọn ò rí trace, wọn ò rí track.
Ẹ̀yin tẹ́ wà lórí
Ẹ wo ọlọ́pàá kan ní ọgbọ̀bọ yẹn ń yín tó ń gbórí track Gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà ní prison yard, àwọn tó ń jalè, tó bá ti di àsìkò tán fẹ́ lọ, wọn ò fi wọ́n lẹ̀ ní prison yard.
lọ́wọ́ yín lọ́wọ́ yín.
Wọ́n ní àti ẹ̀lẹ́ lọ́jọ́ 2. Àwọn tàtàn bá parí gbogbo ní wọ́n fẹ́ parí tán, wọ́n ó tún padà sínú prison yard. Àwọn condemn wà nù wọn, àwọn condemn tó jẹ́ pé ara bí tẹ́ẹ̀tì rí ni pé Nàìjíríà ti bàjẹ́ ni pé ok, ilé ẹjọ́ tó lágbára jùlọ ní Nàìjíríà, which is Supreme Court of Nigeria, wọ́n máa condemn èèyàn, ó dẹ̀ máa wà ní cell. Ẹ ní rí governor kankan tí ó kọwọ́ bọ̀wé execution. Bóyá ṣé wọ́n ń bribe àwọn governor wa ni o? Ṣé àwọn governor wa ń ṣe yẹn nítorí kí wọ́n ó lè bá àrérò tí ó tẹ̀lé wọn ní next regime wọn ni o? Kò yé mi, kò yé mi. Now, ẹ dákun, ẹ tún listen, ẹ tún gbọ́, ẹ tún Ẹ wọlé.
Who killed Bola Ige? Pardon? Who killed Bola Ige?
I don't know. He was killed in Oyo State. I was ruling in Osun State.
He was killed
in Oyo State. I was ruling in Osun State.
Was the crisis in Osun State related to the death of Bola Ige? The crisis between you and your deputy, Omisore?
Not Not in any way.
Not in any way?
Not in any way. Not in any way.
It's not connected?
It is the anticipation. It is the anticipation of the future that Bola Ige might prevent.
Might prevent.
The government killed him. The government killed Bola Ige. I said so. Clear.
The government.
The government killed him.
It was a state murder?
It was a state murder.
Ẹ̀yin èèyàn mi, Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pause fídíò yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé ihun tí wọ́n ṣe fún Bọ́lá Ìgè yẹn, òun náà ni wọ́n fẹ́ ṣe fọ́mọ Adéyẹmọ? Ṣé ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ṣe fún Bọ́lá Ìgè yẹn, the same thing yẹn ni wọ́n fẹ́ ṣe fọ́mọ Adéyẹmọ? Nítorí pé wọ́n rí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá tí Bọ́lá Ìgè gbé dání, òun ni wọ́n ṣe tètè pa á, torí wọ́n mọ̀ pé ó máa gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn, ó máa dá wọn lọ́wọ́ kọ́. The same thing yẹn náà ni wọ́n ló tún apply sọmọ Adéyẹmọ. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, orílẹ̀-èdè tí gbogbo wa gbọ́dọ̀ sọ pé àṣemọ́ ni. Ẹ máa gbọ́rọ̀ yẹn nìṣó síwájú.
How did you arrive at this conclusion? Because at that time, you were the chief security officer of Osun State.
Yes, not of Oyo State. Lam Adesina was the chief security something of Oyo State, went to court. And the governor that took over from him, what's the name now?
Ladoja.
Ladoja. We withdrew the case from the court. He might be able to tell you more. He might know more than I know.
Ladoja might know more.
Oh, yes.
But Lam Adesina took the case to court.
To court, yes.
So Lam Adesina knew more
Oh, he should know more.
than you knew at the time.
Oh, definitely it happened in Oyo State.
And both of you were governors under Alliance for Democracy.
Oh, yes, we are.
So did Lam Adesina tell you what he knew?
He told me many things which I may not be able to tell you.
The many things you did not write in this book.
Yes, which I didn't write in that book.
Why, Chief Akande?
Because there are many things you may know and you don't tell the public.
You don't want to tell us?
I don't want to tell anybody.
Please tell us.
No, I will not.
We want to know.
I don't want to tell anybody.
I'm talking about Bola Ige here, your mentor.
Oh, yes. Oh, yeah. Bola Ige is dead. Lam Adesina is dead. Who will be my witness now? Nobody. So I don't want to say.
Ẹ̀rí bí tó ti gbà.
There are many things you know, it dies with you.
It dies with you.
Yes. But I know Lam Adesina went to court and he will approve this case in court. And I know Ladoja withdrew the case from court. He will know more about how Bola Ige died.
It was government that killed Bola Ige.
It was government that killed Bola Ige.
It was not Obasanjo that killed Bola Ige.
I don't know who killed Bola Ige.
But you know it is government.
It's government.
He was the Attorney General.
Yes, government can kill anybody.
Ẹ̀yin èèyàn, gbogbo wa la mọ irú intelligent tí bàbá wa Bọ́lá Ìgè ní. Gbogbo wa la mọ̀. Àwọn èèyàn tó ju Bọ́lá Ìgè lọ láyé ìgbà yẹn míì sì wà láyé dèní tí wọn ò tí ì kú. Nígbà tí gbogbo àwọn ẹranko pa bàbá wọn jẹ ń jọ́sí, ajá gbé tiẹ̀ rọ̀rùn, ajá tó gbé tiẹ̀ rọ̀rùn ló ń padà wúlò fún, tó ń pa tí bàbá ẹ̀ ń padà sọ àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ fún àwa náà. Ká ní Bọ́lá Ìgè wà ká ní Chief Bọ́lá Ìgè wà láyé nìsín, bí wọn ò bá tiẹ̀ wà active in politics mọ́, he will be able to tell us this: ẹ má gbà bí ibi dangerous, ibi ni kẹ́ ẹ gbà, báyìí ni kẹ́ ẹ ṣe sí nǹkan báyìí ni kẹ́ ẹ sọ, ìgbà tó ṣẹlẹ̀ ńjọ́ sí nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n pa wọ́n dànù. Ẹ̀yin yìí náà lẹ pa Abíọ́lá fún wa. Ẹ̀yin yìí lẹ pa Alájà Kudirat fún wa. Ẹ̀yin lẹ pa Alájà
Àwọn òun náà ló tún fẹ́ pa olóyè ọmọ Adéyẹmọ.
Nígbà tí wọ́n ń ṣe Òpútà panel, Òpútà panel, ṣebí gbogbo wa la gbọ́ Òpútà panel, àwọn tí wọ́n pa Abíọ́lá àti wọ́n yìnbọn fún bàbá wa Rìlúwà nígbà yẹn, àti Alájà Kúdí Abíọ́lá àti bàbá Basọ̀run Abíọ́lá, àwọn tó pa padà sọ̀rọ̀. Kí ló padà ṣẹlẹ̀? Ilé ayé yìí la wà nígbà tí wọ́n pa Kúdí Abíọ́lá, sorry, nígbà tí wọ́n pa King Saro-Wiwa, pátápá King Saro-Wiwa. Ilé ayé yìí làwa náà wà kiri. Gbogbo wa la padà gbọ́ pé A particular àṣírí fẹ́ tú látọ̀dọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ fi gbogbo nǹkan bẹ́ẹ̀ láyé, wọ́n fowó bẹ́ẹ̀, wọ́n fi gbogbo nǹkan bẹ́ẹ̀, kò gbà. Decide láti eliminate.
Wọ́n mà ṣe o.
Ẹ̀tọ́ eliminate yẹn náà, ẹ̀tọ́ àwọn tó eliminate yẹn wà láyé dè ní o. Àwọn kan ò dé èèyàn mọ́, ṣùgbọ́n òun ti lọ. Bí Ken Saro-Wiwa bá wà láyé di sìn, èèyàn mélòó, ọmọ orílẹ̀-èdè mélòó la mọ̀ tí ìbá ti ràn lọ́wọ́? Ọmọ orílẹ̀-èdè mélòó ni Yorùbá máa ṣiṣẹ́ nínú níbi ilé-iṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bí wọ́n bá ṣe máa sọ̀rọ̀ olóyè náà nìyẹn o, tó bá yẹ pé wọ́n rí pa lọ́jọ́ tó
Wọ́n padànù, wọ́n padànù. Now, Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, mo tún fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ tún gbọ́ ilé, kẹ́ ẹ dẹ̀ wò.
Dúpẹ́ lọ́wọ́.
Ẹni tó pa gbogbo èèyàn, tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dálábò ara, tí wọ́n dẹ̀ follow ẹ̀ títí dé Supreme Court, tí Supreme Court dẹ̀ dá ẹjọ́ òkú fún. Ẹ dákun, ẹ tó wo ohun tó ṣẹlẹ̀ Nàìjíríà.
While in custody and is willing to further his education to the level of PhD.
The federal government gave him opportunity to reform and re-educate himself. They gave him scholarship at Maximum Security Prison, Kirikiri. He took the scholarship. The outcome of the scholarship is that today he has NECO, he has NCE, merit. There is almost distinction.
Ẹ jẹ́ ti condemn to death
And he was admitted on merit to Open University. And he's on 200 level. Because if the plea bargain and clemency which we are pursuing is acceptable to Lagos State government and he is let out of prison, he will be under the custody of Lagos State government.
Evans has been remanded at the Kirikiri Maximum Security Facility here in Lagos for the past 8 years. He says he's now remorseful of all the crimes he's committed and is asking the Lagos State government for a second chance. But the prosecutor told the court that his plea bargain request will now be tabled before the committee, who will sit next in March. This case has now been adjourned to March the 20th for report on his plea bargain request. Kemi Foladeyemo, TVC News.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ṣé ẹ tí mo rò pé ẹ gbọ́ ọ̀rọ̀ Evan nìyẹn o. Evan lẹ́yìn náà rí yẹn o. Ẹnu lọ́ọ̀yà lẹ́dẹ̀ ti gbọ́ yẹn. So àwọn èèyàn tó ní guts láti lọ file nǹkan kan pé kí ìjọba kí wọ́n fojú àánú wo Evan. So federal government náà tún wọ́n tún decide láti máa train ẹ̀ nínú ibẹ̀ yẹn pẹ̀lú gbogbo èèyàn tẹ́ni ẹ̀ ti tọwọ́ ẹ̀ bọ́, pẹ̀lú gbogbo èèyàn táyé ẹ̀ ti tọwọ́ táyé wọn ti tọwọ́ rẹ̀ bàjẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, Nàìjíríà tí ló máa dáa nìyẹn o. Ẹ ló máa dáa.
Sometimes ago, nígbà tí bàbá Buhari, tí àwọn kan káwọ́ sókè nínú àwọn Boko Haram pé àwọn ọ̀jagun mọ́, tí wọ́n rọ́ wálé, wọ́n ní wọ́n tún mú owó federal government, wọ́n lọ rí kí ni wọ́n lọ rí kíní kan.
Repentant Boko Haram.
Wọ́n lọ rehabilitate wọn, wọ́n lọ rehabilitate wọn pẹ̀lú owó ìlàágùn àwa ọmọ orílẹ̀-èdè yìí, pẹ̀lú iye àwọn ẹ̀mí tó ti sùn látọwọ́ wọn. Lẹ́yìn yẹn, nígbà tí wọ́n dé, wọ́n wá ní òkè ń sìn, wọ́n máa dà wọ́n padà pọ̀ mọ́ wa. Wọ́n tún wá padà dà wọ́n padà pọ̀ mọ́ wa. Lẹ́yìn tí wọ́n padà dà wọ́n padà pẹ̀ mọ́ wa, àwọn kan wọ́n employ wọn sínú sójà.
Sójà, bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn, tẹ́ ẹ bá gbọ́ wípé àwọn sójà kan leak secret Nàìjíríà fún àwọn Boko Haram.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Àwọn ló ń ṣiṣẹ́ yẹn, àwọn ló ń leak secret àwọn army.
Àwọn ló ń ṣiṣẹ́ yẹn.
Ara wọn ni. Ẹ dákun, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. Nàìjíríà nìyẹn o. Àwọn wà á wà á dákẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a máa wá wòran, àwọn ọmọ wòran bí mo ṣe wòran ọ̀kánkán. Ẹ̀yin ọmọ Yorùbá, iná ti jó dórí kókó báyìí. Èmi ò ní kéèyàn rà bọ́n, ẹnì kéèyàn rà dà, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ti yọ ìbọn sí ẹ, ó ti mọ̀ kó fẹ́ pa ẹ́ ni. Gbogbo ẹni tó bá ti yọ àdá tí ń bọ̀ á bá ẹ pẹ̀lú ìbínú, ó ti mọ̀ pé ó ń bọ̀ á pa ẹ́ ni. Òfin orílẹ̀-èdè yìí sì fara mọ́ self defence. Òfin orílẹ̀-èdè yìí fara mọ́ self defence. Ẹ̀mí ọmọ Yorùbá ó ní weight ju anything lọ. Agbó àwọn tẹ́mi mọ̀lẹ́bí wọn ò jọ wọ́n lójú tán lè para wọn anyhow. Kò í sì fún Yorùbá láti pẹ́ díẹ̀, láti pa ordinary ẹdìẹ, kò í sì fún ọmọ Yorùbá. So now, ẹ wá sọ fún mi, kí la ṣe lè jẹ́ ọ̀kan tí ó sì máa lọ báyìí, tí wọ́n máa fi àwa kan kẹ́ àwọn kan? Àníṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àní ẹ restrict wa, ẹ restrict, ẹ jẹ́ ká restrict ara wa. The worst, ẹ regionalize Nàìjíríà tẹ́ ẹ bá fẹ́ kí ọmọ Yorùbá ọkùnrin rẹ̀ kì í. Enough is enough. Ẹ̀yin ọmọ Yorùbá, you have the right to defend yourself. Téèyàn bá fẹ́ pa ẹ́, tó mọ̀ pé ó ń gbójú agabọ̀ láti pa ẹ́ ni, o ní right láti pa, ò lẹ́jọ́. After all, gbogbo àwọn èèyàn tán ti pa nínú Haúsá, nínú Ìgbò, nínú Yorùbá, ààrẹ ni dá wọn padà.
No justice for them.
Ààrẹ ni dá wọn tí wọ́n ti kú yẹn padà mọ́.
Kò dẹ̀ sí justice fún wọn.
Wọ́n dẹ̀ kú, wọn kú gbé ni.
No justice.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn yẹn náà wọ́n protect ara wọn nígbà yẹn, tí àwọn náà decide láti fa wàhálà pẹ̀lú wọn pé oko tó pa mí máa pa ẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sì máa wà ní ayé lè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pààyàn pààyàn wọ́n tẹ̀ máa ti kú nítorí pé wọ́n kó tó lè jù wọ́n lọ lọ́wọ́ àwọn kan. Ṣùgbọ́n Nàìjíríà fẹ́ mú àwa lọ́wọ́, wọ́n fẹ́ mú àwa kan lọ́wọ́ kán sì máa pa wá.
Bẹ́ẹ̀ni, wọ́n tú àwọn kan.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Wọ́n tú àwọn kan lẹ̀, wọ́n mú àwa kan lọ́wọ́.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Wọ́n mú Yorùbá lọ́wọ́.
Nàìjíríà fẹ́ mú àwa kan lọ́wọ́, àwọn ọmọ ìyá àti yín lọ́wọ́ kí àwọn Fúlàní máa pa wá.
Wọ́n tún Fúlàní lẹ̀.
Enough is enough. Àní faramílẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò pè yín láti jagun, torí Yorùbá yìí jagun. Tá a bá bẹ̀rẹ̀ ẹni ogun sí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọmọ Yorùbá ní ọ̀lọ́. Mi ò pè wá láti jagun, ṣùgbọ́n mo pe ọmọ Yorùbá láti defend ara wọn to any length. Defend your soul. Do not allow yourself to be killed anymore. Enough is enough. Bóyá mo lè rí kinní kan flash lójú yín, bóyá ẹ bá ti gbọ́ pé mo ti kú bíi 3 days ago, tí n bá sì rí lórí fóònù mi, torí pé mi ò rí sẹ́yìn conclude, mi ò jẹ́ kẹ́ ẹ ti gbọ́ ìròyìn burú, ìròyìn aburú. Tírélà kan ni mo rí nígboro Ìbàdàn. Bóyá màá fi hàn yẹn, dákun torí Ọlọ́run, màá wá bí gbé sí. Ó lè jẹ́ after ìkíní ilẹ̀ máa rí, ó lè jẹ́ ìmìlẹ̀ ìtọ́jú ìkíní ìbá títà lè máa gbé tírélà yẹn. Èmi àtọmọ mi lájọ wà nínú mọ́tò. Mo kàn rí tírélà yẹn, ibi tí tírélà yẹn gbà. Tírélà, bóyá Èkó ló ń lọ o, bóyá Ògùn ló ń lọ o, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé tán bá fẹ́ pẹ́ ọlọ́pàá sílẹ̀, tí wọ́n fi kọ́ ọlọ́pàá orí àwọn ọ̀nà kan lè wà tán, àwọn ọ̀nà kan wà tán jẹ́ Àbújá tẹ́ẹ̀tì bíi ti gbogbo àwọn ọlọ́pàá àgbòrò. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa maneuver lọ́dọ̀ àwọn ọlọ́pàá tán wà títì tọ́lá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó wà títì, majority wọn, owó náà ń wá. Very few nínú wọn ló fẹ́ ṣiṣẹ́ yẹn gangan gangan tí wọ́n yàn sí. So ọ̀nà tó lọ sí Liberty Stadium látòkè Àdó yẹn, abágòkè Àdó wọlé, ọ̀nà Liberty Stadium yẹn, iwájú Liberty Stadium gangan ni mo ti pàdé wọn. Mo wá rí tírélà yẹn.
Mo rí tírélà yẹn, tírélà yẹn bọ́ sí ọ̀dọ̀ tiwa nítorí kó má bàa já àwọn wáyà náà kan tó wá sílẹ̀ díẹ̀díẹ̀. Ha! Mo wá rí i pé tírélà yẹn, láàrin méjì, wọ́n tẹ́ kinní kan lọ. Ṣe mọ̀ pé nígbà kan táwọn tẹ bá rí àwọn mọ́tò tó ń kó ẹran bọ̀ láti ilẹ̀ Haúsá, wọ́n kó àwọn kan sábẹ́, wọ́n á fi kinní kan demarcate ẹ̀ láàrin, wọ́n á tún kó àwọn èèyàn kan, wọ́n á tún kó àwọn ẹran kan lé lórí. So iye nọ́mbà tó wà nísàlẹ̀ náà ni ó wà lókè. Bó bá jẹ́ 100 màálù or 20 màálù ló wà nísàlẹ̀, 20 náà ni wọ́n á kó lé lórí, torí wọ́n ti fi kankan demarcate ẹ̀, wọ́n fi tẹ̀ lọ láàrin. Bá ṣe máa ń káwọn ẹran wọn náà nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe kó àwọn èèyàn. Mo rí pàwọn kan wà sálẹ̀, mo rí pàwọn kan wà lórí ìdúró tí a fi demarcate, tí a fi pín, tí a fi divide kìíní yẹn, tí a fi divide trailer sí méjì.
Láìpẹ́ yìí.
Ah, mo wá tún wo gbogbo ibi tí orí trailer, ibi tí body trailer ti join mọ́ orí yẹn, àwọn èèyàn tó kún bẹ̀ tẹ́tẹ́tẹ́, àwọn kan fẹ́ jókòó lórí táǹkì.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá.
Ah! Mo wá suspect pé kí ló lè mú mọ́tò yìí gba bí tí ò gba major road? Trailer ṣe máa gba irú ọ̀nà yìí? Ọkàn mi wá sọ fún mi pé trailer yẹn fẹ́ wọ́gbọ́n escape gbòòrò ni, torí wọ́n mọ̀ pé ọlọ́pàá lè má wọn ní gbòòrò. Tọ́lọ́pàá bá lè fún wọn ní gbòòrò, àwọn èèyàn máa ya bo ibẹ̀. Táwọn èèyàn bá lè ti ya bo ibẹ̀, kò ní ṣe é parí mọ́. Ṣùgbọ́n táwọn bá lè beat gbòòrò, àwọn ọlọ́pàá ojú ọ̀nà, wọn máa bá wọn ṣe máa maneuver lọ́dọ̀ wọn, torí pé gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, àwọn ọlọ́pàá tó dáa wà, but majority wọn ni ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní títì yẹn ní ọ̀nà travelling, Ọlọ́run Elédùmarè ń gbọ́, owó lọ́pọ̀lọpọ̀ wà lọ. Very few nínú wọn ló ní determination pé nǹkan tí mò ń gbowó sí lé lórí ilé yìí, mo gbọ́dọ̀ ṣe é. Àwọn tó ń lẹ́rìí ọkàn nínú àwọn tó ń lẹ́rìí ọkàn pọ̀ nínú ọlọ́pàá náà. Kí ni gbogbo ọlọ́pàá ló bad? Ṣé bí ọlọ́pàá kan ní ẹ̀ ń sọ ń sìn pé lọ trace àwọn èèyàn tí wọ́n tí àwọn kan táwọn ọlọ́pàá kan ti track tán rí track? Ṣé bí ọlọ́pàá kan náà sọ pé lọ track wọn yẹn? Òkè ṣé pẹ̀lú ẹ ká máa gbérú ọlọ́pàá yẹn sẹ́ àbẹ́ àdúrà. So bó ṣe wà ní líìkì ló wà ń gbàǹjà. Bá a ṣe rí àwọn politician tí ò dá, bẹ́ẹ̀ náà lára àwọn èyí tó dáa. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà, bá a ṣe rí èyí tó dáa nù wa, bẹ́ẹ̀ náà la ṣe láwọn àwa tá a dáa. Bá a ṣe rí èyí tó dáa nù wa, bẹ́ẹ̀ náà la ṣe láwọn tá a tún dáa náà. Bẹ́ẹ̀ nínú journalist, bẹ́ẹ̀ nínú mechanic, bẹ́ẹ̀ ní láàrin àwọn doctor, bẹ́ẹ̀ ní láàrin àwọn nurses, bẹ́ẹ̀ ní láàrin àwọn driver. So òun ni mo máa ń sọ fáwọn èèyàn pé àwọn kan, àwa Yorùbá ò dá, àwa Yorùbá, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ aláìní làákàyè ni. Ẹ̀yin Yorùbá wò lẹ̀ dá? Ẹ̀yin Yorùbá wò lẹ̀ dá? Ṣé gbogbo Ìgbò ló dá? Ṣé gbogbo Haúsá ló dá? Ṣé gbogbo Fúlàní ló dá ni? Àbí gbogbo Fúlàní ni ò dá? Àbí gbogbo Haúsá ni ò dá? Àbí gbogbo Ìgbò ni ò dá? Ah, ẹ dẹ̀ máa sọ bí ẹni páàrin wa nìkan làwọn tí ò dá wà, kò sí ń bò mí. Ibi tí kálukú yín bá nìyẹn lọ́ máa rí nàmọ́. 14 years mo lò ní Haúsá, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Kẹ́yìn ó tó bẹ̀rẹ̀ sí máa rí ogun wọn, àwọn ajínigbé, àwọn ajínipa yìí. Nígbà táwọn wà ń bẹ̀, gbogbo ìgbà yẹn náà kò tí ì sí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ lè gbọ́ nǹkan kan. Àwọn tó bá kàn nìkan ló mọ̀ pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ sáwọn. So mo wá wo, mo wá tẹ̀lé mọ́tò yẹn, mo ṣàyà díẹ̀ díẹ̀ díẹ̀. Bóyá ọlákìlì kò jẹ́ kí n fi sí orí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí. Ó ṣe é ṣe kí ẹ ti máa wò before tó sọ̀rọ̀ níbi tí mo sọ̀rọ̀ ní. Ó lè ṣe é ṣe kọjá pàfùtà kìíní náà ni màá fi síbẹ̀, màá sáà fi síbẹ̀, torí mo wá ní kọ́mọ mi yà. Mo tún súré síwájú rẹ̀, mo wá àwọn ọlọ́pàá lọ wájú. Mo rí i pé ìrìn ọlọ́pàá kankan wájú. Ah, mo wò pé tí n bá ní kémi nìkan ṣiṣẹ́ yẹn, wàhálà ó ṣẹlẹ̀. Ibo làwọn eléyìí ń lọ? Níbo náà ti ń bọ̀? Kí ló wà lábẹ́ tírélà yẹn? Kí ló wà náà tírélà ìsàlẹ̀ apart from àwọn èèyàn tó wà ń bẹ̀? Kí ni nǹkan tó kó síbẹ̀? So tó bá jẹ́ pé ń ṣe ni mo rí ọlọ́pàá, mo kàn fẹ́ sọ fún ọlọ́pàá pé òkè, ẹ má worry, ẹ jẹ́ kí mi overtake ẹ̀, èmi á lọ mọ́ slow wájú ẹ̀ títí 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 tí máa fi dúró, kò ní kọlù mí. So èyí ẹ máa bọ̀ lẹ́yìn. Tó bá ti dúró lẹ́yìn mi yẹn, èyí wá drive síwájú wa, kẹwàá ṣiṣẹ́ ká kàn search, ká mọ àwọn wo ló wà ń bẹ̀ àti kí ni nǹkan aburú tó wà nínú tírélà yẹn pẹ̀lú àwọn èèyàn yẹn, torí èrò yẹn ti pọ̀ jù lórí tírélà yẹn kan, very big trailer. So ẹ̀yin Yorùbá, ojúlá kan fi sọrí, enough is enough.
Protect your life. Mi sọ pé anybody lọ bá anybody jà, ṣùgbọ́n tó bá fẹ́ bá ẹ jà, ìwọ náà bá jà. Bí yẹn bá gone are the days tá a máa wò wọ́n rántí wọ́n máa pa wá. We can no more accept that. Tó bá self defence ní níbikíbi, tó bá rẹ tó fẹ́ wá pa ẹ́, tí wọ́n bá pa á, self defence ni.
Bàbá wa Ṣokotí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ibi tí ẹ bọ́rọ̀ dé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọba mi Èdùmàrè á bá mi túbọ̀ máa dúró tì yín. Ẹ̀yin èèyàn mi, lẹ́ẹ̀kan sí, ẹ pàdé bàbá Ṣokotí lórí ìkànnì wa yìí lágbára Elédùmarè ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. A máa mú date tí mo máa gbé wọn wọlé. Èmi àti bàbá ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀, àwọn náà ló ní anytime tí n bá ti mú, ó tí àwọn lọ́rùn, ṣùgbọ́n torí iṣẹ́ àtijẹ àti mu, ó ti yé yín. So èmi náà fẹ́, so bàbá wa ń bọ̀ lágbára Elédùmarè. In fact, bàbá yẹn, mi mọ̀ pé bí wọ́n ṣe simple nìyẹn. Wọ́n simple gan, wọ́n simple gan, wọ́n simple gan. Bàbá ní àrólé tó bá ló yá báyìí, ó yá báyìí náà ni. Bó bá sọ pé ó lọ̀la, ọ̀la náà ni àrólé àjọ ó dáadáa dìbì. Tó bá ti rí bẹ́ẹ̀, a máa wáyè. So lágbára Elédùmarè, next week bàbá Ṣòkòtí ń bọ̀. Màá dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Kì í ṣe ìbéèrè pé bóyá kẹ́ fi abuse wọn àbí kẹ́ fi ẹ kàn já béèrè ìbéèrè tó jẹ́ pé ó máa tẹ́ àwọn ọmọ Yorùbá tá máa tó máa fún wa lẹ́kọ̀ọ́. Ká béèrè lọ́wọ́ wọn, ká pè wọlé, ká béèrè ìbéèrè tá a bá fẹ́, ṣùgbọ́n tí kì í ṣe ẹ bàbá ṣèbí ẹjà ẹ bá Yorùbá Nation jà lọ́jọ́ sí ẹlẹ́ẹ̀fẹ́ wa ẹlẹ́ no. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan ó ń ṣiṣẹ́ fún àsìkò ni. Gbogbo àwọn àgbààgbà tẹ̀dẹ̀ ń wò yìí, àwọn náà wọ́n máa ń wò wájú, wọ́n máa ń wò wájú, wọ́n máa ń wò wájú kó tó di pé wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ já defend ara wa o. Tírélà tó wọlé.